Mi mọ green ní Yorùbá o. Jẹ́njẹ́ wo. Ah, ẹ wo ni a kọ ewé síbẹ̀ o. Ewé ṣáà green.
Yorùbá dùn lédè.
Ẹ káàbọ̀ sí abala Yorùbá Dùn Lédè. Lórí ètò yìí, àkọtọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. Á béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán yín wò. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀.
Orúkọ mi ni Dayọ̀ Amusa. Wọ́n ní a fẹ́ ṣe ìdánwò ráńpẹ́ ní èdè Yorùbá. Ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Aliu Gafar, òṣèré orí ìtàgé ni mí. Wọ́n ní ká wá ṣe ìdánwò ráńpẹ́ ní èdè Yorùbá.
Lákọ̀ọ́kọ́, ẹ bá wa kọ orúkọ yín, orúkọ Yorùbá yín, ẹ kọ sínú pátákó tó wà lọ́wọ́ yín pẹ̀lú àmì ohùn.
Ó ti dáa.
A. Ah, ẹ gba Tèmídayọ̀. Ẹ gba ìkejì.
Kí ló dé?
Àti oyin ó yẹ kó lọ́mọ jù. Ẹ pè náà, ẹ pè.
Amusa.
Ah, ẹ gbà.
Ah ah, orúkọ mi. Ẹ stop ṣe bẹ́ẹ̀.
Ẹ gbà. Ìbéèrè kejì.
Ìwé o. Gba kínní rẹ̀.
Ẹ ṣe àkọsílẹ̀ òrìṣà mẹ́ta tí Yorùbá ń bọ tẹ́lẹ̀.
Ah, ó dáa.
Pẹ̀lú àmì ohùn wọn. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Èṣù ṣí ẹ̀yìn ọmọ sí méjì, Ṣàngó ṣí ẹ̀yìn ọmọ sí méjì.
Mo ti fàmì sí.
Àti Ọbàtálá.
Ṣé Èṣù ní ọmọ nídìí ni?
S ṣí a ní sí a ní ṣí.
Ẹ àmọ́ àwọn yìí
Ṣàngó àti Ọbàtálá ọyìn ẹ̀yìn ọmọ sóun náà di.
Ẹ bọ̀ mo gba gbogbo. Ẹ bóyá yẹn ra ọ.
Ẹ̀hẹ́. Àti S Èṣù ṣí ni wọ́n máa ń yẹ ọmọ sí méjì.
C S.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́.
Òun ni ṣí.
Ok. Èṣù o.
Ẹ gbà mí. Kí ló tí mò ń fún pọ̀ gan?
Òrìṣà kan wà nílẹ̀ Yorùbá tí àwọn alágbẹ̀dẹ tó máa ń bọ.
Ok.
Ẹ kọ orúkọ òrìṣà náà pẹ̀lú àmì.
Kí ni màá pa mí?
Orí ìyá mi sì mí lọ. Ògún.
Ògún.
Bẹ́ẹ̀ni, ẹ gbà.
Wàá sọ̀rọ̀ bọ́ọ̀ mi gbọ́dọ̀ nà ẹ́ kó o bí o. Ok.
Ìbéèrè Kẹrin.
Kẹrin.
Òrìṣà wo ni a gbọ́dọ̀ ta àdí sórí ẹ̀?
Àdín.
Bẹ́ẹ̀ni, àdí. Èèwọ̀ ẹ̀ ni.
Mi ìbọ̀rìṣà débẹ̀.
Àmì ẹ bá mi sí.
Èṣù.
Bẹ́ẹ̀ni.
Mi ìbọ̀rìṣà débẹ̀. Ah! Ok. Mọ̀ wàhálà.
Àwọn ọmọ méjì kan wà, àwọn méjèèjì wọ́n gbé ibi kọ́rùn nígbà tá a bí wọn, ọkùnrin àti obìnrin. Orúkọ àmútọ̀run wa tá a sọ wọ́n ńkọ́?
Tán gbé
Ibi kọ́rùn.
Ah. Ṣókè obìnrin lórúkọ ọ̀tọ̀.
Obìnrin lórúkọ ọ̀tọ̀, ọkùnrin lórúkọ ọ̀tọ̀.
Ah, èyí ni mo mọ̀.
Àìná àti Òjó.
Bẹ́ẹ̀ni.
Ah, Ìgè.
Ọmọ tó
Ókè, ọmọ tó mẹ́sẹ̀ wáyé nìyẹn. Ah. Oh my goodness. Okay.
Ìbéèrè
Ẹnu ẹ̀ láwà sí ìpolówó nù.
Ìbéèrè kẹfà.
Boy.
Kí ni àkórí fún ọba Ifẹ̀?
Àkórí báwo?
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé òun ọba, wọ́n lè sọ pé olówó.
Mo ń gbọ́. Àkórí.
Ẹ̀gbá wọ́n lè ní Aláké.
Ah. Okay. I think I should.
Ẹ̀ka ẹ̀ka ẹ̀ sọ
Ọ̀ní.
Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni, Ọọ̀ni. Ṣùgbọ́n ẹ̀yin Ọọ̀ni.
Ọọ̀ni.
Ee, Ọọ̀ni.
Bẹ́ẹ̀ni. Ọ̀ọ̀ni.
Ọ̀ní kọ́?
Ọọ̀ni. Ọ méjì lónìí.
Ó ti dá. Ẹ ṣeun ṣeun.
Níbi tá a wà lé ní pẹ́pẹ́yẹ fẹ́ pọnmọ.
Continue.
Ìbéèrè keje. Kí ni orúkọ àwọ̀ fún green ní èdè Yorùbá? Àwọ̀ green, kí ni Yorùbá ń pè é?
Àwọ̀ green.
Pé Black, wọ́n á ní dúdú.
Ẹ.
Red, wọ́n á ní pupa. Green, kí ni Yorùbá ń pè é?
Ah. Green.
Bẹ́ẹ̀ni.
Mi mọ green ní Yorùbá o. Jẹ́njẹ́ wo. Ah, ẹ wo, èmi á kọ ewé síbẹ̀ o. Ewé ṣáà green. Hmm?
Àwọ̀ ewé, àwọ̀ ewéko.
Ah, Olúwa ó ṣé o.
Ewéko.
Ewéko ṣe bóyá kọ́.
Ìbéèrè kẹjọ.
Ah.
Àwọn ìdílé wo ni wọ́n ń jẹ́ Ọ̀jẹ̀?
Ah. Aláìní mọ̀. Yẹn ṣe nil. Ọ̀jẹ̀.
Tó bá ní Ọ̀jẹ̀ wálé, Ọ̀jẹ̀ wádé.
Ó ti dá.
Kí ló Bẹ́ẹ̀ni.
Eléégún.
Báwo ló ṣe ní mọ̀? Ó ṣe ní mọ̀? Àgbàyà.
Wọ́n tún mọ àkọ́tọ́, wọn mọ àmì.
Kí lẹ wí?
Mo ní wọ́n mọ àkọ́tọ́, wọ́n tún mọ àmì.
Ó tún mọ àmì.
Ìyẹn ló fi jẹ́ pé ọmọ Yorùbá tó tọ́ ni mí.
Ọmọ Yorùbá lèmi náà.
Ọmọ Yorùbá àtàtà.
Ọmọ Yorùbá lèmi náà.
Ọmọ Ọ̀yọ́ State.
Well.
Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ, ọmọ Èkó lèmi, àmọ́ ọmọ Yorùbá lèmi náà.
Ìbéèrè kẹsàn-án. Kí ni orúkọ Yorùbá fún axe? Axe. Axe.
Axe.
Ax. X.
Báwo la yóò wá fẹ́ fi àmì sí báyìí? Àáké.
Àáké.
Bẹ́ẹ̀ni, ẹgbà ẹgbà àkọ́tọ́, ẹgbà mi. Àkọ́tọ́ nìkan lẹ́gbà, ẹgbà mi rí ẹ̀.
Aróòdì má ṣọ karáṣọ mọ́dì. Kó má ti empty.
Ọ̀wà fún ọ̀la.
Ó yá, ó yá.
Okay.
Ojú ogun la wà yìí. A gbọ́dọ̀ jà bí ogun.
Ṣọ́ ààrẹ.
Báwo ni Yorùbá ṣe ń kí onídìrí?
Onídìrí.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ kí onídìrí.
Àwọn tó ń dirun, bí Yorùbá ṣe máa ń kí wọn. Láyé àtijọ́ ni òbí ṣètò ní òní o.
Ó dáa.
Ojú òkun la wà sí. Ayé gan fúnra ẹ̀ òde.
Ẹ kú ẹwà.
Ojú gbòòrò kò yáyà.
Why are you so indigenous? Àṣẹ kú ẹwà kọ́ ló ń kẹ́ni tó ń ṣe ìkíní ni.
Àwọn tí ò gbọ́ Yorùbá ní.
Òde èrí ni ẹ kú ẹwà.
Àwọn tó gbọ́ Yorùbá, àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó bí sílé Yorùbá tó kọ́ Yorùbá. Bọ́ọ̀ tẹ̀ bí wọ́n sílé Yorùbá tó wá padà kọ́ Yorùbá tó kọ́ ọmọ dáka.
Ó ga ọ. Bóyá kí n wá resume kíláàsì Yorùbá lọ́dọ̀ ẹ̀.
Mi ti gba gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹgbà gbogbo ẹ̀.
Ẹ̀bùn ìbílẹ̀ fún ọ.
Àgbàyà ni ẹ. Ṣé mo ti sọ láti bẹ̀rẹ̀ pé ẹ kò mọ̀mọ́ set me up ni?
But ẹ try ẹ.
Orúkọ mi ni Dayọ̀ Amusa. Ẹ máa wo Yorùbá Dùn Lédè lórí Oyinmomo TV lórí YouTube.
Orúkọ mi ni Aliu Gafar. Orí ètò Yorùbá Dùn Lédè la wà. Ẹ máa wo Yorùbá Dùn Lédè lórí Oyinmomo TV nínú YouTube yín. Ẹ ṣé, ó dàbọ̀.